Àtúndé bá a ṣe ń dé. Dr. Mọ́gbọ́lá ọ̀hún máa fi yí fọlọ́ wọn bá. Ọba tó jẹ́ pé máa bẹ ọwọ́ ẹ̀ ló wà. Àìtùnú bẹ mọ́ wá sí ìlú bẹ lọ́wọ́ Ọlọ́run ọba. Ọba ìlú tó lànà tó lè ní. Àyìndé wá sí ìlú tó lọ́jọ́ gbogbo.
Ẹ já kọjá lọ sí iléeṣẹ́ Martins Venture Company lóòrọ̀ tòní, tí ó wà ní nọ́mbà 17 Silver Street, off Palm Avenue, Ọlọ́runṣògo, Mushin, Lagos.
Alábínú àmọ́ àṣàṣì.
Gbogbo àwọn nǹkan tó bá ti jẹ́ nǹkan tí wọ́n fi ń kulé ni wọ́n ní Rafiat máa tà lọ́dọ̀ tí wọ́n ń bẹ̀. Wọ́n ń báyàn kulé tí wọ́n ń báyàn ṣe decoration nulẹ̀ àti tìta.
Gbígbé ṣe tèmi ọmọgbọ́n làwọn mi àṣẹ Ọlọ́run bá ní.
Bákan náà ni wọ́n tún ń ṣe kí ni wọ́n tún ń kó ọ̀dà lọ síbikíbi tí ẹ bá ti nídìí ẹ̀, bóyá Benin lẹ́wà tàbí Ghana àbí Cameroon àbí kíbi tí ẹ bá wà, bóyá ní orílẹ̀-èdè Nàìjíríà yìí náà ni. Wọ́n máa supply yín ní ọ̀dà tẹ́ fi máa kulé yín, tẹ́ fi máa ṣe lé yín lọ́ṣọ̀ọ́.
Aborin máa fi ìfẹ́lẹ́
Wọ́n lè bá yín kó wá pẹ̀lú mọ́tò. Bákan náà, wọ́n tún lè ní Rafiat bá yín print ilé yín dáadáa.
Fọlọ́run ọba.
Kò sírí ọ̀dà tẹ́ ń fẹ́ tẹ́ ò ní rí nílé iṣẹ́ yìí, ìyẹn Martins Venture Company. Kò sírú ọ̀dà tẹ́ ń wá tẹ́ ò ní rí ń bẹ̀. Kábíyèsí rẹ̀ lẹ́dùá. Àwọn iṣẹ́ tí wọ́n ń ṣe lẹ̀ ń wò ní orí ìkànnì wa yìí. Àwọn iṣẹ́ tí wọ́n ti ṣe, àwọn náà ni wọ́n ń tà, àwọn náà ni wọ́n ń print ẹ̀. Tẹ́ ẹ bá tún fẹ́ jẹ́ alágbàtà, ẹ tún lè súnmọ́ wọn. Lórí fídíò yìí, ẹ rí nọ́mbà wọn bí àti àdírẹ́sì wọn, ibi tí wọ́n wà.
Táwa bàbá ọ̀rọ̀ wa kò dá.
Ẹ tètè bá wọn dòwò pọ̀. Ẹni tó bá dá bá wọn dòwò pọ̀ kúkú ní kábàámọ̀. Àìmọye èèyàn tó ti bá wọn dòwò pọ̀ tí ò sì kábàámọ̀.
Tètè bá wa ṣe.
Ẹ tètè súnmọ́ wọn.